Nàìjíríà.
Of course, I'm Nigerian.
Orílẹ̀-èdè ológo nígbà kan.
And this is a special tribute to my dear country.
Ìgbà wo, nígbà wo lẹ́gàn wa yóò dópin?
Ẹ wò, láì tí ẹ̀ sọ nǹkan kan, ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ rẹ̀. When?
Orílẹ̀-èdè ológo nígbà kan. Ìgbà wo, nígbà wo lẹ́gàn wa yóò dópin?
Ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ará ilé, ìjọra mi lójú, ẹ má bínú pé ń tètè kí yín, ẹ káàbọ̀ sórí ètò yín.
Nàìjíríà.
Ètò wa.
Mi agbòmìnira.
Ìyẹn wọn ni wọ́n pé.
Lọ́gọ́ta ọdún.
Pẹ̀lú mi, èmi ọmọ yín, ọmọ yín náà ni.
Nira.
SOT kò sọmọ náà.
Ló ń fa.
Àyò yín lórí ìkànnì yìí tí ìkànnì tí a ológo dídán.
Pé ìnira yìí pọ̀, Olúwa ṣàánú wa.
Ìnira yìí pọ̀ lóòótọ́, àmọ́ bẹ́ẹ̀ ti mọ̀, àwọn ọmọ ìgbélé agbódò tí a káàkiri.
Nàìjíríà.
Òru ara ni kò mọ bus stop.
Là ń gbé nínú rẹ̀, a kò lè jẹun èyí tá a fẹ́ mọ́.
Káà tó rìn jìnnà.
A kò lè gbélé tí a
Jápa lẹ̀ ń gbọ́ yìí.
Púpọ̀ wa.
Látẹnu bàbá wa Evangelist Òjó Adé.
Nǹkan fi ń ṣògo. Ìpọ́njú yìí pọ̀, Olúwa ṣàánú wa.
Ó pọ̀, ó pọ̀ gan-an, God abeg.
Nàìjíríà ológo nígbà kan. Bá ti ń yáwó lọ́wọ́ ẹrú là ń yá lọ́wọ́ ọmọ. Kò sọ́ta lè dá ṣe mọ́ láì yá owó.
Ẹ wò, ṣe mọ́ ọ sọ àbí báwọn bàbá wa ti ń yànnàná rẹ̀ sí òdùn mọ́ yín.
Ó wá ń pa wá lọ. Ìnira yìí pọ̀, Olúwa ṣàánú wa o.
Bẹ́ẹ̀ ni o, the cost of living is affecting the living.
Nàìjíríà wa tó lépo tá ń ra ọ̀wọ́n.
Ẹ mọ iye tó ń ta petrol, ẹ rẹ́sì.
Tá ń ra ọ̀wọ́n. Ìyà iná ń jẹ wá.
Shout out to NEPA.
Omi ń jẹ wá, ìyà iṣẹ́ ń jẹ wá. Nàìjíríà kò lọ́nà tó dára. Gbogbo nǹkan ọ̀wọ́n là ń rà á. Ìpọ́njú yìí pọ̀, Jésù ṣàánú fún wa.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Ìgbà wo kan ló máa dára? Ìgbà wo láyọ̀ wá yóò padà bí ti dànù? Nàìjíríà o, orílẹ̀-èdè ológo nígbà.
Má ṣe jọ jẹ́ gbà kan.
Ìgbà wo
God abeg, make it sustain ni.
wá yóò dópin?
Ẹ jẹ́ ó dópin kíákíá.
Ó ti dójú ẹ̀ pọ̀.
Bẹ́ẹ̀ ni o, ẹ má jẹ́ àparọ́ tanra wa.
Èyí ó ti wá lè mọ́ wa. Débi pé abiyamọ ń ta ọmọ torí àti jẹ. Àtìrẹ́ni tó bí ọmọ tán tó lọ jù sódò. Nítorí ìnira.
Ó pọ̀, ìnira yìí pọ̀, God abeg.
So wọn ò lóǹkà àwọn tó ń bẹ́ sómi wọn kò níye nígbà tó ti sún wọn, ẹ̀bẹ̀ la bẹ̀ ọ́ o.
Ẹ̀yin ará ilé ṣẹ̀ ń gbọ́.
Olúwa ṣàánú àwa.
Ọlọ́run ṣàánú wa, dákun.
Ìnira ló ṣokùnfà ìpọ́njú ló Ìyọnu ló ṣokùnfà jíjápa ní Nàìjíríà.
Òun ni o. Ẹ̀yin ẹ̀ wá ni a máa jápa.
Àwọn ọmọdé ń jápa.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn àgbà ń jápa.
Bàbá bàbá, màmá màmá, àwọn màmá màmá, àwọn ọkùnrin.
Ń jápa. Ọkùnrin ń jápa. Ìpọ́njú ló ṣokùnfà jíjápa ní Nàìjíríà.
Ọmọ ọlọ́mọ ò ní gbé bọ́dì rẹ̀. Ìyàwó jẹ, ọmọ ó jẹ.
Àwọn ọlọ́pàá.
Àwọn ọlọ́pàá.
Àwọn sójà ń jápa.
Ẹ ṣọ́ọ̀ṣà.
Dókítà ń jápa.
Àwọn tó yẹ ọmọ tọ́jú wa jápa tán.
Jápa. Àwọn tíṣà ń jápa.
Àwọn tí ń kọ́ wa níléèwé náà jápa tán.
À ń jápa. Àwọn pásítọ̀ ń jápa.
Àá, ó dé bẹ́ẹ̀ náà.
Ń jápa.
Wòlíì náà.
Kí nìdí o? Ìnira ló ṣokùnfà.
Ó fẹ́ máa jọ bí aré.
Ló ṣokùnfà. Ìyọ́ Fà jíjápa ní Nàìjíríà.
Ó fẹ́ máa jọ bí àwàdà. Àmọ́ kò sẹ́ni tó fẹ́ràn nira.
Ló ṣokùnfà. Ìpọ́njú ló ṣokùnfà. Ìyọnu ló ṣokùnfà.
Ìhun náà ni gbogbo tá à ń dárúkọ yìí.
Nàìjíríà. Àwọn ọmọdé ń jápa.
Àwọn ọmọ òkókó, àwọn àgbà, àwọn obìnrin, àwọn ọkùnrin.
Àwọn àgbà ń jápa. Ń jápa. Ọkùnrin ń jápa. Ìpọ́njú ló ṣokùnfà.
Fa jíjápa ní Nàìjíríà.
Ìpọ́njú yìí náà ni.
Àánú ṣe ni o, ọ̀pọ̀ ọmọ ológo nílùú olókìkí wa Nàìjíríà yìí ló ti bà wọ́n lógo jẹ́.
Bẹ́ẹ̀ ni, ọmọ ológo wa dọmọ ológogoro.
Ló ṣẹlòmíràn tẹ̀ní gbébọn.
Kíákíá.
Nàìjíríà sọ̀dọ́mọbìnrin mìíràn tó lóṣó.
Nígbà ò sí nǹkan tí ó ṣe.
Ipá ló ní rúurú tó gbòde kan.
A ò support rẹ o.
Orílẹ̀-èdè wa ló kó bá ọ̀pọ̀ nínú wọn.
Nigeria will never happen to you.
Iṣẹ́ ọ̀pọ̀ sì fẹ́ jápa o, wọn ò rọ̀nà lọ. Èyí ló mú kẹ́lòmíràn ò lọ kẹgbẹ́ búburú.
Nígbà bá ń fi 18,000 lọ graduate, ẹ̀ wá ní yóò mọ̀ lọ kẹgbẹ́ búburú.
Olúwa kó wa yọ ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ilé aláyọ̀ ló ti túká.
Ẹ nà án.
Jíjẹ mímu lọkọ wa lọ sílùú Àbújá.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ bí ń bẹ nílùú Èkó tàbí Ìbàdàn, ọkọ kò wálé lóṣù 6 sí ọdún kan. Ìyàwó tọkọ fi sílẹ̀ sílé ti yàn àlè.
A ó ṣàwá nǹkan fi ṣe kan.
Tí ń ṣe bẹ́ẹ̀. Báyìí nìdílé aláyọ̀ ló ṣe túká.
Ah, nǹkan tí yẹn bá gbélé náà ni olóńgbò máa ń bọ́ọ̀lù bọ́ọ̀lù tí wọ́n ń pè wọ́n.
Mẹ́ta ká má parọ́ tara wa o, ará mi, ìṣòro Nàìjíríà olókòkun jà wọ́n o, ìdààmú yìí ń pọ̀ ju, Olúwa ṣàánú.
Ọlọ́run jọ̀ọ́, God abeg, na beg we dey beg.
Ogun ti dé bòde ó parẹ́. Àwa mẹ̀kúnnù Nàìjíríà ti wá ti bá wa.
Ó ti bá wa o.
Ilé gidi kò ṣe kọ́ mọ́ o fún mẹ̀kúnnù.
Ẹ mọ iye tó ń ta sọ́mọ́ǹtì.
Ọmọ tálíkà ta kàwé lákòókò yìí o, ìyẹn dọwọ́ Ọlọ́run.
Ó dọwọ́ bàbá God o.
Ilé ìwé ìjọba gangan owó tán gbélé. Ìyẹn kò wà fọ́mọ tálíkà rárá rárá. Ìnira yìí pọ̀ jù fún wa lórílẹ̀‐èdè.
Ṣé ẹ rí i pé mò ń fẹ́ra báyìí?
Nígbà wo, mo ní nígbà wo gangan ló tó máa dára? Nàìjíríà ṣá ò mọ̀ ní ọ̀rọ̀ wa ń fàdúrà.
Tó bá yá, àwọn kan ò ní a má gbàdúrà.
Rí ó pèdè kan lọ́jọ́ kan o kó tó lọ.
Ok, bàbá Buhari.
Bá sọ wípé tóun bá lọ tán látó máa mọ̀ wípé àkókò òun ó sì dára yeye.
Láì dènà pinnu, láì fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ péjọ.
Kò má tí ì lọ ara mi tó ti ń ṣẹ́.
Ẹ mọ̀ jẹ́ ń tún wí nǹkan kan, bàbá ti sọ.
Ní mo ní kẹ̀dá mi lóhùn, ọ̀pọ̀ tó ní ọkọ̀ ní kò lè gún mọ́ nítorí owó epo. Ìnira yìí ń pọ̀ jù, ìpọ́njú wa ń pọ̀ sí i. Ẹ̀bẹ̀ lábẹ́ ọ́ Ọlọ́run, ṣàánú wa bàbá ní Nàìjíríà.
A gbọ́dọ̀ bá báyìí lọ.
Olúwa bẹ̀ ọ́ rán ìtura.
Ẹ jọ̀ọ́.
Orílẹ̀-èdè yìí pàṣẹ ìbínú rẹ̀.
Tó bá jẹ́ pàṣán bínú yín ni, ẹ dákun.
Ogun tó ń jà wá bá di tí ń ṣe tiwọn.
Ah.
Fúlàní kò dákẹ́. Boko Haram àwọn yẹn wọ́n ń gbòòrò sí i.
Lójoojúmọ́ ni o.
Pléènì ń já, ọkọ̀ ojú omi ó ń dànù lójoojúmọ́.
Àlàáfíà là ń tọrọ lórílẹ̀‐èdè yìí.
Ní lónírúurú iná ń ṣòro lóríṣiríṣi, àjàkálẹ̀ àrùn máa ń ṣe tirẹ̀.
Ọlọ́run ẹ jọ̀ọ́.
Àwọn ajínigbé wọ́n ń dáyé lóró. Ohun tó dé bá wa làwọn ọmọ wa fi ń fayọ̀ lọ ṣiṣẹ́ ẹrú nílùú òyìnbó.
Nígbà tí òfin tẹ̀ rí kànṣe kan yàn yín.
Olúwa ṣàánú wa lórílẹ̀‐èdè yẹn, àánú la béèrè, Olúwa ṣàánú wa ní Nàìjíríà.
Ẹ dákun, ẹ ṣàánú wa o.
Èmi ti gbàgbọ́ láti rí rẹ̀.
Ẹhẹ́n, ibi tí mo wá ń lọ rèé.
Mo ní bí Jésù
Olúwa ti ń bẹ láyé o, mo gbàgbọ́ o, Orílẹ̀-èdè yìí, Nàìjíríà o, àpàdà rí ògolo. Now I'm being very very positive. Náírà, ṣé wọ nìyẹn tó ti gbòòrò?
Èmi ti gbàgbọ́
Ó gbòòrò burúkú, oró gidi ni.
láàyè. Mo ní bí Jésù
Olúwa ti ń bẹ láàyè o.
Mo
Mo gbàgbọ́ o. Orílẹ̀-èdè yìí, Nàìjíríà.
Nàìjíríà o.
Àpàdà rí ògolo. Ṣé wọ pẹtiró nìyẹn, PMS? Tá a ti ń tà ní normal price.
Kan wá ó máa tán.
Is that good governance?
Sí wa.
Ẹ̀yin òṣèlú wa, ṣẹ́yìn inú tẹ́ ń ṣòṣèlú gidi?
Odò ó máa tán.
Ṣé NEPA nu, ṣáwọn infrastructure wa nu tẹ́ ń ṣe gidigidi fún wa?
Mo gbàgbọ́. Mo ní bí Jésù
Olúwa ti ń bẹ láàyè o.
Ẹ jẹ́
Ká gbàgbọ́.
Ìlú yìí ó sì máa Orílẹ̀-èdè mi.
dára. Nàìjíríà á padà Gbogbo ìwọ tó o bá gbàgbọ́ ń bẹ̀ wọ́n ẹ̀, mo fẹ́ kó o ra ọwọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run, kó o rawọ́ ẹ̀bẹ̀ sílédùà, kó o bẹ̀rẹ̀ sí ń ṣèdúpẹ́ rẹ̀, kó o mú jójó rẹ̀ sílẹ̀ pé Nàìjíríà á padà rí ògo lò.
sínú ayọ̀.
Ẹ wò ó.
Gbàgbọ́ o, orílẹ̀-èdè wa.
Nàìjíríà á padà Àwọn bàbá wa ti fẹ́ múrin wá sí ìdánudúró lẹ́ẹ̀kan sí Jápa látẹnu Evangelist Òjó Adé.
rí ògo lò.
Adẹ̀kú bẹ́ẹ̀ tí bá wa bọ̀ láti ìbẹ̀rẹ̀, ẹ kú àdúrótì, ẹ kú bẹ́ẹ̀ tí ń fọkàn bá mi lọ, ẹ kú gbogbo bẹ́ẹ̀ tí dúró tì mí. Èmi ọmọ yín, ọmọ yín náà ní SOT, àyò yín kò sọmọ náà. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀, fave yín náà ni èmi mọ̀ gbélé agodo tèmi mọ̀ gbé káàkiri, ìmọ̀ gbélé agodo yìí, ìmọ̀ gbé káàkiri. Gẹ́ẹ̀ tí mọ̀, orú ara ni kò mọ bus stop. Bó tiẹ̀ jẹ́ pé orú mú mi báyìí, ẹ̀yìn títorí rẹ̀ kí n sọ pé ní í ṣe léyìí. Thanks for staying tuned. Ẹ káàbọ̀, ẹ tún ṣe tẹ́ ẹ bá wa ṣe léyìí. Wọ́n ní wọ́n pé ẹ tọ̀sẹ̀ tọ̀sẹ̀ tá a wà yìí, wọ́n ní wọ́n pé òun lètò ètò ni wọ́n pé wọ́n ní. Ẹ wò bá a ti ń fi léyìí ṣe lọ, ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa láàyè láti tún ṣe léyìí. Ọba àìkú, ọba àìsà, ọba ìdìbàjẹ́. Ẹ bá mi ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe é gbámú. Bá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ sì ni mò ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ kámẹ́rà mi, àbúrò mi àwọn. Tẹ́ ẹ rí bí n bá ti ń sọ kinní yìí, ẹ̀yin mọ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní àbúrò obìnrin kẹ́ lọ rí adopt kan. Thanks so much for staying behind the cameras for me. Make sure pé nǹkan tó ṣe yìí ọ̀dà ni o, bí ọ̀bà dà yín gba gbogbo nǹkan tí mò ń sọ yìí o. Ó yá náà, títí ijọ́ mi tá a mọ̀ pàdé, ó dàbọ̀.